Ok, ṣé bí ẹ gbà wẹ̀ lé ní àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ lórúkọ gbogbo àwọn tí ó ní ká máa pín nǹkan àwẹ̀ fún yín, lórúkọ Alhaja Abibat tí wọ́n ní àwọn fún wa ní nǹkan àwẹ̀ ká máa pín fún yín ní ìrántí bàbá àti màmá àwọn tó ti dolóògbé, wọ́n ní kí ládàá ìkú máa bá wọn. Then Mrs Fúnmiláyọ̀, Christian tiẹ̀ làwọn náà bẹ̀ tí wọ́n làwọn support wa fún èèyàn aláwọ̀ ká máa fún yín nìkan. Mrs Alhaja Sidi, àwọn náà wà ń bẹ̀. Then MC Olúọmọ, Alhaji Musiru Àìdá Akínsànyà, Alhaji Ọláṣẹ́wò Abana, then Prince Ọlámilékan Olówù OEA Apps àti ọ̀pọ̀lọpọ̀ tán ní ká má dárúkọ àwọn. Ẹ ṣàdúrà fún gbogbo wọn, àwọn náà ní a máa fún yín. Bọ̀kẹ́ tó ṣàdúrà yẹn, ẹ fún mi lákàá nọ́mbà náà. Tẹ bá ti tá bá ti retí alert, ẹ̀yin ó máa ṣàdúrà fún wọn. Ó yẹ fún mi lákàá nọ́mbà yín.
Sà. Hello sà.
Ó yẹ ẹ fún mi lákàá nọ́mbà yín.
91.
91.
16.
16.
71.
71.
90.
90.
61.
61.
Àwọn tó.
Abubakar Ọláyẹmí Tirimidi, nígbà tí èdè Saudi kan náà fi kọ́ Tirimisi, Tirimisi yìí ń jẹ́ Tirimisi yìí wọ Tirimidi ìtẹ́kọ̀ yẹn bó ṣe máa ń kọ́ Saudi nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ ẹ fi yẹn pray fún gbogbo àwọn tí ó fẹ́ tí tán ní àfún yín nìkan.
Gbogbo àwọn tó bá àwọn tó tán sponsor ọlọ́run bá ràn wọ́n lọ́wọ́. Ọlọ́run ìgbàgbọ́ wọ́n láti bẹ̀rẹ̀ ọlọ́run fi dé pa.
Hello, ẹ má jẹ́ kóòtù.
Wọ́n sà. Hello sà.
Ẹ má jẹ́ kó kóòtù o. Ṣe ti gbọ́ tẹ fi máa rí àláàtì? Ẹ má jẹ́ kó kóòtù o.
Mi ò tí ì láti sà.
Apá abúlé tí ń pè náà.
Láti Ìbàdàn.
Ṣe bí ó pè ní àbí?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ tún àká nọ́mbà yẹn pè.
91.
91.
16.
16.
71.
71.
90.
90.
61.
Ṣé 51 àbí 61?
61, 61.
Ok, ó yẹ máa wo, ẹ máa wo àláàtì yẹn gbà yẹn. Tẹ bá ti rí àláàtì yẹn, kẹ́ ẹ jẹ́ ká mọ̀.
Ó ti wọlé sà.
Ó ti wọlé.
Ẹ̀rọ sà, mo ti bẹ́ẹ̀ ni sà, 6,000.
6,000 ẹ̀rí mẹ́.
Bẹ́ẹ̀ ni sà.
Ó yẹ dúpẹ́ lọ gbogbo àwọn tó ní ká máa fún yín ní owó yẹn: Alhaja Bibat, Mrs Funmilayo, Alhaja Sidi, MC Olúọmọ, Abanola Sheu, OEA àti gbogbo ọ̀tún yàmọ̀dá.
Pátápátá ọlọ́pàá. Ẹ̀ń wọ́n ti àgbẹ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run bá dùn wọn ládàá, Ọlọ́run bá fún wọn sà, ẹ̀mí Ọlọ́run bá fún wọn sà.
Ẹ ṣe wọ́n yẹ lọ sínú torí pé ọjọ́ ti lọ, ìṣirò ti tó.
Ẹ̀yà ẹ̀yà ìdákùnrin kan sà.
Ètò alálùbáríkà tí oníkejì o. Ètò alálùbáríkà tí oníkejì.
Aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ó kọ́ ibi tí a ti pè wá.
Orúkọ mi ni Sọ̀bù Ọ̀nànúsì láti Ìbàdàn.
Ẹ wo, tí Ìbàdàn bá ti pọ̀ jù lé ní, a máa dá dúró o. Ah, ìgbàjọ́ òṣì Ìbàdàn nìkan lẹ ti ń gbọ́ program.
Àwa máa ń wá kọ̀rẹ́ǹtì.
Anyway, luck tí wọ́n nìyẹn ṣá. Wọ́n làwọn máa wà correct. Ah, ok, ẹ ṣe sùúrù rí ẹ app yẹn, mò ń dọ́gbọ́n tún rí lódò app.
Ok sà.
Ìbàdàn náà lórísun rédíò náà àti máa ń sọ.
Bẹ́ẹ̀ni sà. Máa pẹ̀lú fún gbogbo.
Mò ń bọ̀ o, kí la ti gbọ́ lórí ètò lénìí?
Ah, mo gbọ́ nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa pé bàbá wa Fálànà yìí pé wọ́n ti drop case Wùmí.
Ẹ wò lẹ́kọ̀ọ́ yẹn náà. Pé wọ́n ti drop case Wùmí.
Bẹ́ẹ̀ ni, pé Fálànà Chambers.
Falana Chamber.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ gbọ́ pé wọ́n ti drop case Wùmí.
Bẹ́ẹ̀ ni sà.
Yàtọ̀ fún yẹn kọ́, kílẹ̀ tún gbọ́?
Mo tún gbọ́ nígbà tí pásítọ̀ ń sọ̀rọ̀ wípé Prime, tí wọ́n sọ pé Wùmí pa ọ́, pé Prime Boy, wípé Prime Boy ló pa inú bá Mohbad jà nínú mọ́tò. Bọ̀ wọ́n padà sọ pé òun àti Wùmí náà jọ jà, wípé Splendid ló gbọ́mọ dání, wípé Prime Boy nínú mọ́tò èmi ló wà.
Ok, báńkì wo lẹ̀ ń lò?
Ó pè ní sà.
Opay Digital.
Bẹ́ẹ̀ ni sà.
Ọ̀ya, ẹ fún mi lákàá nọ́mbà yẹn. Ṣé o náà ni?
91.
91.
Bẹ́ẹ̀ ni, 22.
22.
90.
90.
36.
Kọjá kọjá kọjá, 36.
70.
70.
Bẹ́ẹ̀ ni sà.
Kí lẹ́yìn ẹ̀fẹ́ fi sínú ọ̀rọ̀ lẹ́yìn gan?
Ah, mo fẹ́ ra búrẹ́dì àtẹ̀wà, mo fẹ́ rà sà.
Ẹ fẹ́ jẹ búrẹ́dì àtẹ̀wà?
Ní mọ́ọ̀lì sà. Bẹ́ẹ̀ ni sà.
Abdulsabur Arikewuyo Ọ̀nànúsì.
Ọ̀nà ni, bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Àdúgbò wo lẹ ti ń pè nìbàdàn?
Ní Olómi, tòsí Capital Kitchen tó wà lómi ní mo ti ń pè.
Olómi àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Arikewuyo yẹn, orúkọ bó nìyẹn?
Ah no, àwa a travel Àbàdàn ni. A travel Àbàdàn láti ọ̀dọ̀ wa ni.
Láti ìlú wo?
Láti Ṣàgámù.
Ok, Arikewuyo ní.
Bẹ́ẹ̀ ni sà.
Ó dáa kéèyàn máa Arikewuyo.
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹ sáfẹ́ jẹ búrẹ́dì àtẹ̀wà lédè kan.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Búrẹ́dì ẹ̀wà àti kí ni?
Mo ti ń lọ. Bẹ́ẹ̀ ni. Ah, mo sì fẹ́ ra bóyá tí n bá rí ọ̀ràǹdí àyùgbẹ̀ kan tó mo sì ti ń lọ ọ̀nà capital náà rẹ̀.
Ẹ fẹ́ fi Hollandia yogurt sí pẹ̀lú ẹ̀ àbí?
Bẹ́ẹ̀ ni sà.
So that àwẹ̀ tèmi á lè ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni sà.
Gbogbo á lè lọ bó ṣe yẹ kó lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Hollandia yogurt tútù pẹ̀lú búrẹ́dì àtẹ̀wà. Ṣé ẹ̀wà yẹn ẹ máa lọ rà lọ́dọ̀ ya níwà ẹlẹ́wà ni àbẹ́ máa sì fúnra yín?
Ah, mo fẹ́ lọ rà ni, mo fẹ́ lọ rà ni. Ó ní ìyá kan tó máa ń ta ẹ̀wà gan-an lọ́dọ̀ lọ́nà ọ̀dọ̀ wa rẹ̀.
Ah, ẹ máa wo àláti yín tó bá ti wọlé o. Ṣe rí?
Mo ti wo díẹ̀ sà.
Mo máa ń gbádùn àwọn èèyàn mi dáadáa.
Ẹwà gan.
Ẹ wọ́n gbé ọlẹ́wà gan yẹn pé ẹnìkan ń ta lọ́dọ̀ àwọn ò fẹ́ dára wọn láàmú yẹn. Wọ́n ní so ẹnìkan ń ta ẹ̀wà yẹn lọ́dọ̀ àwọn pé so ṣé ẹ̀dẹ́gbọ́n tó ní àmọ́ fún ẹ lówó yẹn náà, ìdùnnú àwọn aláwẹ̀ yẹn náà ń fẹ́. Wọ́n fẹ́ kí wọ́n máa dùn pé wọ́n ń gbàwẹ̀.
Pẹ̀lú búrẹ́dì tó soft.
Búrẹ́dì tó soft àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Kó wá jẹ́ lè tó jẹ́ pé èmi ni wọ́n sè é.
Bẹ́ẹ̀ ni.
Ẹ máa wo àláti yẹn o.
Mò ń wò sà, mò ń wò.
Ọ̀gá, ẹ má wọrí, ẹ máa jẹ búrẹ́dì yẹn. Ìyá ẹlẹ́wà, ìyá aríwá ẹlẹ́wà máa rí yín. Ìyá arílẹ̀ ẹlẹ́wà máa rí yín.
Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú sóhun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì.
Ẹ ṣe lórí ọ̀fẹ́ yẹn. Ah, nẹ́tíwọ́ọ̀kì ṣá, ó máa lọ àdé avoid double kínní kó má wọlé ni. Ẹ̀rí nẹ́tíwọ́ọ̀kì yẹn téèyàn bá farabalẹ̀ ṣe ẹ̀ ń wà ẹ̀ ń wo ojú àláti yẹn àbí?
Bẹ́ẹ̀ ni, mo ti wà ní àpò náà báyìí.
Inú áàpù yẹn lè ti ẹ̀ jókòó sí already.
Ìgbà mo wà pé kí wọ́n bá kún ẹ̀rí pé mi máa lọ dé igi dáná fáwọn tó kù náà fẹ́ wọlé.
Ẹ ní fẹ́ kó jábọ̀, ẹ̀dẹ̀ ní fẹ́ kó kanlẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Torí tó bá kanlẹ̀, kí ló máa ṣẹlẹ̀?
Ah, ètò ti bàjẹ́ nù o.
Ẹ̀yin ò dẹ̀ ní fẹ́ bètò.
Pé àwọn Ìdìbò bí ìdìbò yẹn káwọn tó fẹ́ wọlé lẹ́yìn wọn padà wọn fi ẹnu àwẹ̀ wọn fi sínú káwọn àwọn fi sọ̀rọ̀ burúkú sí mi.
Ẹ̀yin ò dẹni fẹ́ kéèyàn máa fẹnu àwẹ̀ sọ̀rọ̀ burúkú sí yín.
Bẹ́ẹ̀ ni, torí àdúrà aláwẹ̀ àti ìpè aláwẹ̀ ni máa sáré lọ sọ́dọ̀ Ọlọ́run.
Ẹ tún nọ́mbà yẹn pè fún mi, 91 àbí?
91.
Ok.
22.
22.
90.
90.
36.
36.
70.
70. Ẹ má wọrí, ẹ̀wà yẹn kẹ́ ẹ ṣáà try láti jẹ́ pé ẹ lè nìkan fún yín ní ẹja kíkà kan náà pẹ̀lú ẹ.
Pẹ̀lú gbọ́dọ̀.
Ó ti yẹn, ẹ máa wò tí àláti yẹn bá ti wọlé ṣe gbọ́, ẹ máa wò
Bẹ́ẹ̀ ni, mò ń wò.
Ẹ wá gbé tó kan.
Ó ti wọlé sà.
Ẹni?
Ó ti wọlé sà.
Ó ti wọlé, èrò lẹ́ni rẹ̀.
₦5,000.
5,000, búrẹ́dì, ẹ̀wà, ẹja kíká àti Hollandia yogurt.
Bẹ́ẹ̀ni sà.
Ah, àwọn àdá yéé, àrùn tí jáde fóònù. Ah,
Jájà wá o.
Ó kàn múnú mi dùn pé Ah, che.
Èèyàn kan sí àbí.
Fóònù ti kú. Inú mi kàn dùn pé ẹni tó jẹ́ last kìíní yẹn, wọ́n láwọn ti rí àlá. Ẹ jẹ́ yòókù dọ̀là nìyẹn. Ẹ dákun, ẹ rán mi létí o. Programu Mohbad tá à ń pò kò jẹ́ àrùn ti fi fóònù sí chájì.
Torí pé ní wàá dùn jù pé ti gba. Ẹ má bínú o, gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa lọ́wọ́ báyìí.
Ẹ̀rí mò ń tan kíní ẹ̀ kan rí ojú ẹ̀ pé 0 0%.
Ẹ tó Fóònù tàbí ń ṣe.
Ṣe ẹ rójú ẹ̀? Ṣe ẹ ti rójú ẹ̀?
Tàbí ń ṣe transfer, tàbí ń ṣe gbẹ, fóònù ti kú báyìí.
Yẹ́n fóònù transfer ti ẹ̀kọ́, fóònù tá a fi receive call gangan.
Fóònù tàbí receive call, má bínú, fóònù tàbí receive call.
Ah, tẹ, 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 tẹ.
Ó ṣe pé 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 pé, ẹ má bínú.
Ẹ̀yin tó ok, ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ kí n ṣe báyìí, ẹ jẹ́ kí n ṣe báyìí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ the other number yẹn, ẹ jẹ́ ká tún ṣe báyìí. Ẹ jẹ́ ká try iPhone náà o, àìkúkú lò náà.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin tẹ́ bá mọ̀, ẹ jẹ́ kí n wò tó bá tọ̀nà. Ẹ̀yin tẹ́ bá mọ̀ nọ́mbà kejì, ìyẹn 554151659, tẹ́ bá mọ̀ yẹn, ẹ tó ta wọ́ sí wa láti ẹjẹ́ àtúgbà bẹ̀yẹn wọlé, +233 554 151 659. Ìyẹn lórí WhatsApp ni o. Ẹ bá pè nọ́mbà yẹn direct, kò ní lọ o. Ẹ máa kọ́ save nọ́mbà yẹn, +233 554 151 659. Ẹ̀yin tí ẹ fẹ́ gba ẹ̀bùn àwẹ̀ ni mo sọ o, kò ń ṣe ẹ̀yin tẹ́ fẹ́ dá sí tò. Àwọn tá a fẹ́ fún nǹkan àwẹ̀ ni mo ń sọ o. Àwọn tá a fẹ́ fún nǹkan àwẹ̀ ni mo ń sọ. Àbí nọ́mbà Amẹ́ríkà tó ń wọlé yìí, mi rò pé nǹkan àwẹ̀ náà fẹ́ gbà. Àwọn tó fẹ́ gba nǹkan àwẹ̀ ni mo fẹ́ kán gba abẹ̀yẹn wọlé. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ bá fún wọn láàyè. Àwọn tó jẹ́ pé nǹkan àwẹ̀ náà fẹ́ gbà, àwọn là ń sọ pé kán gba abẹ wọlé.
Ó jẹ́ lọ́tẹ̀ tẹ̀ máa.
Bẹ́ẹ̀ ni mo kàn rántí ẹ ti rí eléyìí ṣiṣẹ́, eléyìí ṣiṣẹ́. Ẹ̀yin tẹ́ bá ṣì wà lórí rédíò, +233 554 151 659, ẹ jẹ́ àgbà bẹ̀yẹn wọlé. Fóònù tá a fi ń transfer ìyẹn sì wà intact, ó ń ṣiṣẹ́, but eléyìí tá a fi ń receive call gangan la àrántí charge, àrántí charge, àrántí charge yẹn. So ẹ jẹ́ kí n kàn sáré fún ìṣẹ́jú bíi 2, tá a bá rí àwọn tó wà lórí ìlà tó jẹ́ pé wọ́n sì ń gbọ́ wa, ẹ sáré save number yẹn, ẹ sáré save number yẹn, ẹ sáré save number yẹn, +233 554 151 659. So àyè gbẹ̀ngbẹ̀, mo fẹ́ ká fún ọ lórí ọ̀fẹ́ láti jẹ́ pé ẹ ká má lọ bẹ́ẹ̀, ká gba bẹ́ẹ̀ wọlé. Then influence yẹn náà, ẹ jẹ́ 659, 659. So ẹ jẹ́ ká fi yẹn ti ilé ìnáwó bọ́nú lẹ́gbẹ̀ẹ́ kan. So mo fẹ́ kí kán try kan save number yẹn, +233 554 151 659. Mo rí pé nọ́mbà Amẹ́ríkà ń wọlé, Màá rò pé àwọn ò jẹ̀bùn, mo fi sọ pé àwọn tó fẹ́ jẹ̀bùn, mo fẹ́ kàn wọlé. So +233 554151659. So àwọn tó bá ti sáré gbàgbẹ́ wọlé kó tó di pé a kúrò nígbà tí wọ́n rápálá wọlé nìyẹn. Tó bá dẹ̀ ti rápálá wọlé, àtó máa receive call ẹ̀ lọ láti bẹ̀.
Ibi láti mọ àwọn tó ń gbọ́ rédíò báyìí.
Ẹ o, ọdún òun náà wọ́n ń gbọ́ ná, because ẹgbẹ́ tá à ń sọ lọ́wọ́ lórí rédíò náà là ń bi wọ́n. Ẹ ti gẹ̀ẹ́sà yìí ní tá à ń ṣe lọ́wọ́ lórí rédíò òun náà là ń bi wọ́n. So but ilé iṣẹ́ ìbọn wọ́n fẹ́ sáré máa save gidigidi kan tó save nọ́mbà tán. But ẹ jẹ́ wo time. Ok, ó kù ìṣẹ́jú 3 péré tá a máa fún yín o. Ó kù ìṣẹ́jú 3 péré tí a máa fún yín.
À ń kà lọ́wọ́.
Hello, kọ̀ọ̀kan wọlé bọ̀ tó ń reconnect. A kàn fẹ́ try possible best wa náà ni pé àsìkò rọ́ọ̀ṣì yẹn lẹ́ni fóònù náà tó máa hang. Ẹ̀rọ fóònù ọ̀gán náà gbà mí.
Ó yọ lọ.
Àsìkò tí rọ́ọ̀ṣì bá wá wà yẹn tí a fẹ́ rò pé àwọn tó ń gbàwé yìí, a gbọ́dọ̀ make sure pé kásá ti kárí dájú pé àṣà tiẹ̀ wá alternative fún wọn. Gbà yẹn ni fóònù àtúmọ̀ tó ń ṣe tiẹ̀. So +233 554151659 òun nìkan tí à ń try láti.
Tí ìṣẹ́jú 3 wà ti
Ah, ó wọlé, reconnecting. Caller is not in your contact. Ah, ìbò ní fóònù ilé tó ń fọ báyìí?
iPhone.
Ṣáà mọ̀ pé kò
iPhone 15.
Àbúrò ìbò wá ní.
Òyìnbó iPhone 15 yàtọ̀ sí òkú. Òyìnbó tí wọ́n upgrade.
Mo dẹ̀ fẹ́ try o. Ok. Hello. Ó kàn ń jápọ̀ mọ́ra wọn. Ok, a tún ti tẹ̀lé padà. Hello.
Assalamu alaikum wa barakatuh.
Wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh. Ó kọ yín?
Orúkọ mi ni Ibrahim Abubakar.
Ibrahim Abubakar.
Ẹ láti wo.
Abubakar olóyin láti wò, àbí kílẹ̀ ń tà ẹ̀yin ṣe olóyin?
Àtọyìn sà.
Ẹ̀ tó yín, ẹ̀ má bínú, ìṣe bẹ́ẹ̀ tó yín ni. Láti wò ó.
Naam.
Lórí ètò tèmi, kílẹ̀ gbọ́n bẹ̀?
Wọ́n sọ pé bàbá wa Fálànà ti yọwọ́ kúrò nínú ọwọ́ nínú case Wùmí.
Ok, yàtọ̀ fún yẹn ńkọ́?
Mo dẹ̀ tún gbọ́ pé ẹ̀yin náà pè wọlé, pé ẹ̀yin pé Prime Boy pè wọlé sórí ètò.
Ok, báńkì wo lẹ lò?
Ó fi ní sà.
OPay lẹ lò, OPay digital.
Bẹ́ẹ̀ ni sà.
Èkó, Ògùn, gbogbo South West yẹn, OPay ló ti kárí ayé ń bẹ̀ láti wò ó. Account number yín kọ́?
91.
91.
16.
16.
Bẹ́ẹ̀ ni sà.
Àbíkájà yín kúrò ní ẹ̀ sọ̀rọ̀ mọ́ ní 30.
79.
30 ò tí ì pé, 79 kò tí ì pé bẹ́ẹ̀ náà.
06.
30 79 06.
06.
Kọ́ tí ń wọlé mẹ́.
Abubakar Alabi Ibrahim.
Bẹ́ẹ̀ ni sà.
Àkílẹ̀ tí ẹ máa ń jẹ ní ìwòtẹ́ wá fẹ́ sínú, kílẹ̀ máa fi ń sínú bẹ̀yẹn náà?
Iṣu àtẹ̀yìn sà.
Iṣu àtẹ̀yìn.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa lọ rà ní àbí ẹ máa ń sè fúnra yín?
Mo mọ̀ sí fúnra mi sà.
Ok, tẹ́ bá fẹ́ pìpì ìbéèrè lẹ́ máa fi ṣe iṣu àtẹ̀yìn yẹn.
3,000 sà.
Tẹ bá fẹ́ fi mineral sí lẹ́gbẹ̀ẹ́ pé kẹ̀kan kúkú ṣó ti yé yín?
Bẹ́ẹ̀ ni sà.
Ṣó máa yọ mineral bẹ́ẹ̀ tẹ bá ṣe bẹ́ẹ̀ yẹn?
Náà kò lè yẹ sà.
Kò lè yọ. Tẹ bá fẹ́ kó yọ mineral kọ́, èló lẹ máa fi kún?
35 sà.
35.
Bẹ́ẹ̀ sà.
Ẹ má jẹ́ kó kọ́ọ̀tì o, kò gbọ́dọ̀ jàbọ́, kò gbọ́dọ̀ kanlẹ̀ o. Ẹ máa wojú àláàtì yẹn, tó bá ti wọlé kẹjẹ́ kí n mọ̀. Ẹ má jẹ́ kọ́ọ̀tì o, torí àwọn tó wà lẹ́yìn, torí tó bá ti kọ́ọ̀tì ẹ ní jẹ́ kí ẹ̀mí ò wọlé mọ́ nìyẹn o.
Ok sà, mo ti rí sà.
Ẹ jẹ́ láti yẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Èló lẹ níbẹ̀?
55 sà.
5,500.
Bẹ́ẹ̀ ni sà.
Kílẹ̀ forúkọ yín?
Abubakar Alabi.
Abubakar Alabi.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ẹ kí ẹ dúpẹ́ náà gbogbo àwọn tó ní ká fún yín lẹ́bùn yẹn, Alhaja Abibat, Alhaja Sidi, Mrs Funmilayo, MC Olúọmọ, Alhaja Abanola Sheu, Prince Ọlámilékan Olówó OEA, àtọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí bẹ́ẹ̀ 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 tí wọ́n ní amọ̀dá akọ àwọn for now. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn ní ṣókí.
Ọlọ́ba wa fún wọn sà. Ọlọ́run jẹ́ kó wọn lágbọ́ ọlọ́.
Àmín.
Gbogbo kẹtẹ́ fẹ́ ló bá sà.
Àmín. Hello, hello.
Kún fún òye.
Wa aleykum salaam wa rahmatullahi wa barakatuh. Ṣé ẹ ti rá láti ti yá mi?
Ó ti rí, ó ti rí.
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀.
Ẹ̀yin ẹ máa lọ, ẹ máa lọ tì í, ẹ máa lọ tì í. Kí lẹ sọ?
Mo ṣe wọlé nísìnyí.
Ẹ̀yin ṣe wọlé ni.
Bẹ́ẹ̀ni.
Ah, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin náà ẹ sáré wá sínú. Apá abúlé tí ń pè yìí?
Ok sir. Láti Kánò.
Láti Kánò.
Mi.
Hello. Kìíní yẹn ò clear, kò clear bẹ́ẹ̀. Ẹ sì ń gbọ́ mi? Apá abúlé tí ń pè yẹn náà?
Mo ní Kánò ní sà.
Láti Kánò. Clear kórúkọ yín?
Yusuf ní sà, Yusuf Abdullahi ní sà.
Ẹ̀ẹ́, Yusuf Abdullahi, ẹ jẹ́ silent ilé ìlú. Kí lẹ gbọ́ lórí program tì ní?
Ọwọ́ ìgbà tí mo gbọ́ program yẹn sọ, mo gbọ́ tán sọ̀rọ̀ Mohbad ò ṣe Mohbad náà ní sà, tó ń sọ̀rọ̀ bí àwọn bàbá Fálànà bí wọ́n ṣe dìkámpù lẹ́yìn ọmọ òun sà, bí wọ́n sọpọ́tì ẹ̀ mọ́.
Ok.
Ẹ̀ ń sọ̀rọ̀ gba àwọn prime boy náà nìkan.
Yàtọ̀ fún yẹn kọ́, ẹ tún sọ nǹkan mi tẹ̀ rántí.
Ah, aláàbí ò rí bí rántí gbogbo wọ́n tí wọ́n.
Àfikẹ́ wá, àfikẹ́ ẹ rántí bó ṣe rí kó kéré mọ́ ní tẹ́ ẹ sọ ìyàwó yẹn ti sọ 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 gan, ó ti pọ̀ pọ̀ pọ̀. Ẹ tiẹ̀ sọ nǹkan míì tẹ́ tún gbọ́ tẹ́ sá kò gbọ́dọ̀ jẹ́ méjì yẹn nìkan lè wá gbọ́, kọjá kí méjì táwọn yẹn tó wá gbọ́ lẹ́yìn náà tó wá gbọ́.
Mo wọlé létí mi sà.
Ẹ ọwọ́ ìbẹ̀rẹ̀ gan lásọ yìí tẹ́ ẹ sọ yẹn.
No, ìgbà tí bàbá tán pè tán dá sétò yẹn ni mo gbọ́ analysis wọn sà.
Ok, bàbá wo ni ó pè yẹn náà? Kí náà sọ? Kí bàbá yẹn sọ?
Òun náà ni mo sọ pé ìgbà tán sọ̀rọ̀ lọ́wọ́ ni mo gbọ́ wọlé tí mo sọ yìí.
Kí ni bàbá yẹn wá sọ yẹn tó pè wọlé yẹn, kí náà sọ?
Àmì ò jẹ́ tìkí náà tún sọ̀rọ̀.
Àní kí ni bàbá tó pè wọlé tẹ́ fi wọlé yẹn, kí ni bàbá yẹn sọ lọ́wọ́ ńgbà yẹn?
Òun náà ni mo ní tí mo sọ lọ́wọ́ náà sọ̀rọ̀ pé wọ́n sọ̀rọ̀ bàbá Fálànà ni pé tán sọ pé àwọn wọ́n sọ̀rọ̀ babaláwo pé bí àwọn ń jòkó ti babaláwo ń gbà kan pé.
Ẹ̀yin yẹn kàn wá ń kó bára yín.
Wọ́n ní kí náà sọ ẹ sọ mi tẹ́ ẹ ti sọ ẹ ṣe wá sọ tó sọ.
Ìtàn sọ náà lẹ́sẹ̀ sọ yẹn, ẹ̀dẹ̀ lẹ́ẹ̀gbọ́n kankan tán sọ. Torí pé àwọn akẹ́jẹ̀ para wa balẹ̀, tó bá jẹ́ pé lómi tó ti ta á ti tẹ rẹ́ẹ̀dì kẹ́ tó mọ̀ pé ẹ ti kó bára yín. Ìtàn sọ ni pé anything tẹ́ ẹ bá ti gbọ́ lórí ètò lẹ́nu òun ni kẹ́ ẹ sọ.
Ok sir.
Ìgbà tẹ́ ẹ sọ pé àwọn ní babaláwo làwọn àwọn jókòó ti kìnìkan kan, ẹ̀hẹ́, ìtàn sọ náà lẹ ti sọ yẹn. Báńkì wo lẹ lò?
Ok sir. Ok ni sir.
Ó pè lẹ́yìn náà tún lò.
Bẹ́ẹ̀ni.
Ó pè má ti kọ́ àwọn ìlú ọbẹ̀ gan ní Nàìjíríà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Wọn náà máa tètè receive alert. Ó yẹ pé nọ́mbà yín, àká nọ́mbà yín.
Bẹ́ẹ̀ni sir, ó rọrùn fún mi. 81.
81 nítọ̀dọ̀ tí yín, ok.
33.
33.
833.
833.
137.
Ok. Kí lẹ́yìn fi ṣe ní ìrọ̀lẹ́?
Ah, bẹ́ẹ̀ àti tí ló wù mí sáré rẹ̀.
Búrẹ́dì àti ṣé tí tútù àbí tí tó bá gbóná díẹ̀?
Àti tó gbóná ni o.
Ẹ fẹ́ kó gbóná?
Bẹ́ẹ̀ ni sà, àdẹ̀ díẹ̀ yín sí búrẹ́dì yẹn náà.
Orúkọ tó wà lórí àkáǹtì ni Yusuf Abdullahi.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ fẹ́ dín ẹyin sí búrẹ́dì yẹn náà?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wọ́n máa bá yín tó sí ẹ̀ ní àbí abẹ́ máa dín lọ́tọ̀?
Máa di lọ́tọ̀ rí.
Ẹ ok, ẹ lọ rà lọ́dọ̀ ya Ṣadé àbí abẹ́ máa dín fúnra yín?
Àtẹ̀wá ní àṣàdé Kánò bí àwọn mọ́là ni o.
Pé ẹ tiẹ̀ lẹ́ẹ̀rí Yasade yẹn lásán, ẹ jẹ́ báyìí fún 1,000 kún.
Ẹ jù sà.
Tí Yasade bá lọ wà ní owó yóò bá lọ sẹ́yìn díẹ̀ mọ́ pé ẹ tiẹ̀ ní Yasade, ẹ jẹ́ báyìí fi kún. Ìyẹn ni pé ẹ̀ ń play along, ẹ̀ ń play along pẹ̀lú bá a ṣe ń lọ náà lè ń tẹ̀lé wa nìyẹn. Tọ́lá àwọn afẹ́ kí ni oyin máa dùn ní ìta wà áfítà nìyẹn, kẹ́ẹ̀dẹ̀ máa jẹun tó wù ní wa wò.
Ọlọ́wọ́ abẹ́rẹ́ náà ní sà.
Àmín, àmín.
Àwọn tó ń sponsor program yẹn náà sà náà gbogbo wa.
Àmín, àmín.
Lánàá Muhammad sallallahu alayhi wa sallam.
Kẹ́ Ẹ máa wo àláàtì yẹn tí ó bá ti wọlé.
Ok sà.
Yusuf Abdullahi àbí?
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ máa wọlé àláàtì tí ó bá ti wọlé. Ẹ ti lè má tètè rí sí fa.
Bẹ́ẹ̀ ni, ó ti wọlé sà.
Ó ti wọlé.
Bẹ́ẹ̀ ni sà, 6,000 naira sà.
6,000, ok, five mo fẹ́ fún yín tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Wípé ẹ̀ ní àṣàdé ń bẹ̀ yẹn nítorí tó fà kan tí.
Àwọn àbọ̀ kékeré ìlànà.
Àwọn àbòkí oníkókó ló pọ̀ ń bẹ̀ yẹn àbí?
Àwọn náà pọ̀ bí sà.
Wípé ẹ̀jẹ̀ lé ní nǹkan ẹ má jẹ́ lọ́la o, a tún máa pàdé lọ́la lágbára Ọlọ́run.
Ẹ ṣe nǹkan sọ lọ́wọ́ àṣọ àjọ àlọ́ sà.
Ẹ ṣeun.
Ó dàbọ̀ sà.
Ẹ wá gbẹ́tò kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò alálùbáríkà àti oníkejì. Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ. Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o. Ètò tí ó làfijọ́ tí ó làfiwé. Kò lábùkù kò lábàwọ́n.
Hello.
Orúkọ mi ni Ibrahim Afata láti Òṣogbo.
Ibrahim kílẹ̀ pé?
Ibrahim Afata láti Òṣogbo.
Ibrahim Abdulfatai láti Òṣogbo.
Bẹ́ẹ̀ ni sà.
Sáìdì mo lóṣogbo?
Ní ọ̀nà Ajégúnlẹ̀ sà.
Ṣáyé Ajégúnlẹ̀ ń bẹ lóṣogbo lọ́tọ̀?
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ sọ pé ẹ ti já nìyẹn.
Rárá, àwọn wà mẹ́sà.
Kí lẹ gbọ́ lórí ètò lẹ́nìí yàtọ̀ sí nǹkan táwọn èèyàn ti sọ?
Mo gbọ́ pé Fáyẹmí pé wọ́n náà èèyàn pé ó kú lẹ́yìn ìyàwó Mohbad, pé ó dáadáa case tí wọ́n bá bọ̀. Prime náà sì pè wọlé sí orí ètò tí ó sọ pé òun kó kàn kí gbogbo àwọn tí wọ́n ń jà fún wọ́n jà fún Mohbad.
Ok, ọ̀ya, báǹkì wo lẹ lò?
Ó pè ní sà.
Opay náà ni. Opay mọ̀ tí kí ló dé tó gbóyún lo Opay náà? Kí ló fà gangan náà, ṣàlàyé fún mi.
Ló yára jù láti rí yàrá jù ní sà. Wọ́n á jẹ́ lórí ètò yìí.
Ó tó yẹ lórí ètò wa, wọ́n ní yẹn ló ṣe é lójú lórí ètò wa. Ẹ̀yà ọ̀yà ọ̀yà pàkánà bàyẹ̀ wà yẹn.
70.
00.
50.
50.
68.
68.
45.
Ó di mélòó? 45.
45 5.
Pẹ̀lẹ́lẹ̀ 4556.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká tún check Opay, ẹ tọ́ka nọ́mbà yẹn pé 00.
70.
Ṣé 70 ní? Ṣé 70 ní?
Bẹ́ẹ̀ni sà.
Àmúṣe ní 00.
70.
Ok.
50.
Ibrahim Alabi Fatai.
Bẹ́ẹ̀ni sà.
Lọ́sọ̀gbò òròkì, kílẹ̀ fẹ́ fi sínú ìrọ̀lẹ́ yìí?
Búrẹ́dì àtẹ̀wà ni sà.
Búrẹ́dì àtẹ̀wà.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ mọ̀ pé ṣé bó ti mọ, ṣé ẹ ti gbóhùn yẹn rí?
Bẹ́ẹ̀ni sà.
Ṣé bó ti mọ, kí ni wọ́n máa fi parí ẹ̀?
Ibo ṣe bá ṣe bó ṣe tó.
Ah, mo ti yọ 1,000, mo ti yọ 1,000 lówó yín, mo ti yọ 1,000. Ẹ gẹ́jẹ̀, mo ti yọ 1,000. Ṣé bó ti mọ, kí ni wọ́n máa fi parí ẹ̀?
Mi rẹ̀ sà.
Ah, ẹ ọ yẹ pé àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ gbé kẹ́tìtì máa bọ̀, kẹ́tìtì máa bọ̀. Ṣé bó ti mọ?
Kí bó ṣe mọ?
Ẹ pè àwọn.
Kí ni ó parí ẹ̀? Kí bó ṣe mọ, kí ló parí ẹ̀? Ẹ jọ sá.
Ọyẹ, ẹ pè gbogbo àwọn tó ń sọ̀rọ̀ náà kán ẹ ní kán máa bọ̀. Ṣé bó ti mọ pé kẹ́yọ̀ kílẹ̀ máa fi parí ẹ̀? Ṣé bó ti mọ?
Báàmì. Báàmì.
Màámi.
Ṣé mọ kí ló parí ẹ̀? Ṣé bó ṣe mọ? Ẹ jọ wá. Ẹ gbọ́, ṣé bó ṣe mọ, kí ló parí ẹ̀?
Wọ́n wà lọ jáde bó ti mọ̀.
Òwe sórí o ṣe mọ, kí ló parí òwe yẹn? Ṣé bó ṣe mọ ẹlẹ́wà sàpọ̀? Ṣé bó ṣe mọ ẹlẹ́wà sàpọ̀?
Ta ló sọ kí yẹn fún yín náà? Ẹ jẹ́ kí n gbọ́. Ẹgbẹ́ fòfẹ́ tó sọ fún yín yẹn.
Àwọn màmá wa ni mà.
Ṣé màmá? Ọyẹ, ẹgbẹ́ fòfún màmá yẹn, ẹgbẹ́ fòfún màmá yẹn.
Wọ́n ní gbé fòfin yín mà. Ṣé bó ṣe mọ ẹlẹ́wà sàpọ̀ tẹ̀ sọ́lẹ̀?
Mọ́mì, hello ma.
Ẹ kúrò lẹ́wọ̀.
Mọ́mì wa.
Wọ́n ní ẹ̀kú.
Ẹ kúrò lẹ́wọ̀.
Ẹ kúrò lẹ́ mà. Ọmọ yẹn máa fún yín ní 5,000. Ó máa wá fún yín ẹ̀yìn lẹ́nu yẹn, òun náà máa gba 5,000 lọ́tọ̀.
Ẹ ṣé o.
Ṣe gbọ́? Ó máa àmì o, ó máa wá kó fún yín o, 5,000.
Àwọn ẹ̀ fún
Ọ̀yá àfa òṣèlú wa bẹ́ẹ̀.
Mo sì wà bẹ́ẹ̀ sà.
Dákun, gbé fóònù ẹ tó kó ẹni ṣe bó ti mọ wà fún 5,000.
Ok ma.
Ìwọ náà ó ní 5,000.
Ok, ẹ ṣe sà.
Ṣé bó ti mọ ẹlẹ́wọ̀n àṣàpọ̀n yẹn sọ̀rọ̀ pé ẹ̀wà tó dárúkọ ló fa tí mo bí ẹ léèrè o.
Ok.
Ìwọ ló ní ẹ̀wà ló fẹ́ jẹ o. Ọ̀yá lọ àdúgbò, ẹ dákun mọ̀mọ́, ṣé bó ti mọ? Mọ̀mọ́, ẹ dákun, ṣé bó ti mọ? Ọ̀yá, máa wo àláti yẹn tó bá ti wọlé. Má jẹ́ kókó ọ̀tí o, kò bá àwọn tó wà mẹ́. Máa wà láti yẹn tó bá ti wọlé o.
Mo ti ń wò sà.
Ó ní ẹ dákun, ṣé bó ti mọ? Èrò lórí mẹ́.
Bẹ́ẹ̀ni. 10,000 ní mà.
O ti 10,000.
Bẹ́ẹ̀ni.
Lọ fún mọ̀mọ́ ní 5,000 tiwọn, ìwọ náà ló ní 5,000 bẹ́ẹ̀ o.
Ẹ ṣe sà.
Màmá ò gbọ́dọ̀ ṣe pé o.
Àwọn àárín fún wa.
Ṣé bó ti mọ? Ṣé bó ti mọ, kí ló parí ẹ̀? Ẹlẹ́wà ṣàpọ́n. Ẹ̀wà tó fẹ́ jẹ yẹn náà yá fa etí ẹ, ó nílé yẹn lẹ́wà ẹlẹ́wà ṣàpọ́n.
Alálùbáríkà tí oníkejì.
Ó ní ẹ dákun, ẹjọ ẹjọ mọ, ṣé bó ti mọ? Ẹjọ, kí ló parí ẹ̀? Màmá, ṣé bó ti mọ?
Mo kàn imagine bí àárín yẹn bínú wa ṣe máa dùn báyìí.
Ẹ yìí máa jí ìwé ẹ̀ ṣe máa rí. Ìyá arúgbó náà sọ fún pé àà.
Torí pé mo ẹ tó bá mọ Òṣogbo dáadáa ní sáàdà Jégúnlẹ̀ yẹn.
Ok.
Sáàdì bẹ́ẹ̀ pé à ṣé bó ti mọ ẹlẹ́wà sá.
Ẹlẹ́wà ṣàpọ́n. Ok, hello, ẹ̀yin ni the last caller, ẹ̀yin ni the last caller. Ẹ sọ pé a ti parí, yòókù dọ́là. Ẹ̀yin ni the last caller, ẹ̀yin ni the last caller lórí ètò.
Ó dà sà, ẹ mo ní lucky lálẹ́ yìí.
Ah.
Lálẹ́ sà.
Kí lẹ gbọ́ lórí ètò? Kí lórúkọ yín?
Ọmọwùmí Àlè lórúkọ mi.
Láti bo?
Láti Nàìjíríà, nìbàdàn.
Àwọn ọ̀rẹ́ ayé bọ̀ wọ́. Ṣé ẹ gbọ́n pa ṣe bó tí mo tá a sọ lẹ́ẹ̀kan?
Bẹ́ẹ̀ni.
Ta lábílẹ̀ ṣe bó tí mo yẹn?
Ah, mi ò rántí.
Ok, kí lẹ rántí lórí ètò lónìí?
Àmọ́ kàn rántí nípa bí wọ́n ṣe sọ pé lọ́ọ̀yà Fálànà wọn ti jáwọ́ lórí.
Yàtọ̀ fún yẹn ńkọ́?
Mo tún gbọ́ nígbà tí daddy kan báyìí pé tó sọ pé àwọn máa ṣe nǹkan tí àwọn bàbá làwọn máa ń ṣe, pé àwọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ dá sọ̀rọ̀ yẹn ní báyìí, pé so that àwọn kan fẹ́ mọ òótọ́ lórí ọ̀rọ̀ yẹn.
Ẹnìkan kò sọ tẹ́ ẹ sọ lónìí, ẹnìkan kò sọ yẹn, àgbọ̀ yẹn rí. Ẹ tún sọ nǹkan míì tẹ́ gbọ́ lórí ètò lónìí, àgbọ̀ yẹn rí.
Kí ló tún gbọ́ o? Ah, nǹkan tí mo gbọ́ náà ni.
Ah, èmi ò rò pé ẹgbọ́n ọ̀dà. Ṣé kí n fún yín níwọ̀n bá kẹtẹ gbọ́n àìkú bá kò bá tiẹ̀ lọ. Kí lẹ tún gbọ́?
Ẹ bá máa fi bàtà kọ́ lórí ẹ̀rọ.
Yà, mo gbọ́ nígbà tí mo ti gbàgbé orúkọ àwọn.
Èmi gan ti ń gbàgbé, mo ti ń gbàgbé owó tí mo fẹ́ fún yín bá a ṣe ń sọ̀rọ̀ yìí.
Nígbà tó àwọn tó lọ sí court, so táwọn èèyàn wá ń accuse wọn pé why tán ṣe máa lọ sí court, pé ṣé wọ́n fẹ́ kó bá mọ́kàn mi kàn rántí orúkọ wọn.
Ọ̀rọ̀ tó simple ká etí mo gbọ́ ni pé wọ́n sọ nǹkan kan o. Kí ló orúkọ ẹ̀ báńkì wo lẹ́ ń lò?
Access Bank.
Access yẹn náà la lò. Ayé bọ̀bọ̀ ní last call àkùkù ní táàbà tètè rà láti kọjá ní kájọ jókòó síbẹ̀ ni. Ok, ó yá, ó yá, account number.
00.
00.
41.
41.
39.
1209.
Alájà ayé lọ́nà kú.
Last caller ni.
Alimọ̀ Hasan náà tọmọ wù mí ló wà mẹ́. Alimọ̀ Hasan náà tọmọ wù mí ló wà mẹ́.
Àlí ló wà bẹ́ẹ̀.
Ali ni, ok. Ayé lọ́nà kú sí last caller. Táwọn bá tètè alájà akẹ́kọ̀ọ́ jókòó rẹ̀ ni ẹ má dé kọ́ọ̀tì ẹ̀ ó wulẹ̀ ti parí ọ̀rẹ́.
Ẹ jẹ́ máa check app yín o.
Ẹ máa check app yín tẹ bá ti receive ẹ̀kẹ́ jẹ́ àná.
Yes, sir. Ah, mo ti rí.
Ah, Ọlọ́run ṣeun. Èló yẹn níbẹ̀?
A rí 6, oh, 5,000 ní sà.
Ah, mo fẹ́ sọ pé èrè.
5,000.
Ọyẹ ẹdúpẹ́ náà tó ní àfún yín lẹ́bùn. Ẹdúpẹ́ lọ́wọ́ alájà bíbátò, Mrs Fúnmiláyọ̀, alájà Sídí, MC Olúọmọ, alájà Banola Sheu, Prince Ọlámilékan Olówó àti gbogbo àwọn èèyàn tó ṣẹ́kù tó ní àmọ̀jẹ̀ dákọ̀ àwọn rárá.
A dúpẹ́ lórí gbogbo àwọn tó ń fún wa lẹ́bùn tó ní ká máa sínú ká dẹ̀ máa jẹ sàrẹ̀. Ọlọ́run ní jẹ́ ká kó wọn gbẹ o.
Àmín o.
Ṣé a dúpẹ́ lọ́wọ́ yín o.
Ẹ ṣé gan, tó máa pàdé lọ́la o. Ìyókù tó di lọ́la lágbà pé ẹ jẹ́ lẹ́nìí kò ní kẹ́ ẹ má tó jẹ lọ́la o. Oúnjẹ tì ní òkan tàná o. Ṣé ẹ ti gbọ́?
Ah, a dúpẹ́ lórí orí ọ̀fẹ́ tẹ́ fún wa tẹ́ jẹ́ ká tẹ́ ní pé ká máa pè lójoojúmọ́.
Ojoojúmọ́ ni bá ṣe rí.
Tí o ilé-iṣẹ́ yín kò ní bàjẹ́ o.
Àmín o, àmín.
Lágbára Ọlọ́run.
Àmín, àmín, ẹ ṣeun. Ẹnìkan la send owó sí last year. Ah, ó ní lágbára náà iléeṣẹ́ yín ó bàjẹ́. Mo ló ti yé wa pé ẹfẹ́ ní kò ní bàjẹ́. Mo ní ẹfẹ́ ní kò ní bàjẹ́ ní ẹ má wọrí. Alájẹ bọ́ pé ẹ máa lọ sínú ti yí. Ayé gbẹ̀gbẹ̀ já máa lọ.
Ẹ ṣeun ní ẹ ṣe bẹ́ẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ ráyè wọlé tẹ ẹ dá sí ẹ ṣe gbogbo ẹ̀yin tẹ wọlé tẹ tún jẹ̀bùn náà, ẹ̀yin náà ṣeun tí ẹ dá wa dá. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo kí o ṣe olè fàmì pátápátá fún àǹfààní àti àìtẹ́ fáwọn aláwẹ̀ tó wọlé pé kí wọ́n tún gba owó àwẹ̀ àkàkà fi jẹ ká fi ṣe ká sì fi jẹun sàárè lágbára Ọlọ́run. Ojú òní ti gbogbo wa o. Kó tó nígbà tátùjọ máa pàdé lórúkọ àdùfẹ́ ilé àti lórúkọ ẹ̀mí abímbọ́lá lágbàdo tí ìgbẹ́ mọ̀sí ayé bọ̀bọ̀ láńkì pé eré o eré kàbìtì.
Ẹ ṣé gan ní gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ wa, ẹ ṣeun.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bítàrà tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó là fi jọ tí ó là fi wé.
Kò lábùkù kò lábàwọ́n kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni yìí o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Àbánidá.
Dámọ̀ràn bí ẹ̀kan ẹni.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Ètò ọlọ́gbọ́n ètò olóye onílàákàyè o.
Tẹ́ bá wà lọ tẹ́ wá bọ̀. Quadri Hamzat ló fọpọlọ tó papọ̀. Èyí wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wá ní kò sí nǹkan. Ṣẹ̀ ń wá ìmí ni o. Stop ṣe bẹ́ẹ̀ Quadri táwọn yọ.
Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.
Àní Quadri yìí táwọn yọ.
Quadri táwọn yọ.